Ẹ mà tún kú ojúmọ́ nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tẹ́ ti ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lórí ìkànnì yìí, Wisdom Yard Nigeria Limited. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ìjíròrò lètò, ètò ní ìjíròrò. Èmi ọmọ yín náà ní, orúkọ mi kò yí padà, Rotimi, Ambassador Rotimi Orílùwà, ọmọ wòlíì, ọmọ wọn ló ṣe àṣìṣe, ọmọ ọní kíkẹ́, ọní títẹ́, ọní ṣẹ́jà ọjọ́ lálẹ́ lágbára, ọmọ lóbi ọmọọ̀ṣọ́, ọmọ lóbi kò lára igi so, ọmọ lóbi kò ṣèrúwé. Èmi náà ni ọmọ yín o. Mo tún dé lónìí lórí ètò wa Ìjíròrò lètò, ètò ní ìjíròrò, tí iléeṣẹ́ Wisdom Yard Nigeria Limited tí wọ́n ṣe agbátẹrù rẹ̀, tí wọ́n ń ṣe nàpa. Láìsí àwọn kò sí àwa. Àwọn ló ń jẹ́ ká máa dábí ẹdún, tó ń jẹ́ ká máa rọ̀ bí òwe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wò wá nílé lóko lẹ́yìn odi, mo fẹ́ kẹ́ gbé àpèrè yín, kẹ́ wá nǹkan fìdílé, nítorí pé ohun tí a fẹ́ yànnàná ẹ̀ lónìí ó lágbára púpọ̀. Kí lóhun tí a fẹ́ yànnàná ẹ̀? Òun náà ni ipa tí àbúrò ọkọ ń kó nínú ìgbéyàwó lónìí. Ẹ mọ̀, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn láti ń sọ̀rọ̀ lórí ìgbéyàwó. A sọ nípa ti ọkọ sí aya, a sọ nípa responsibility aya sí ọkọ, a sọ nípa ti àwọn ọmọ. Ṣùgbọ́n ní báyìí, a fẹ́ sọ nípa ipa tí àbúrò ọkọ ń kó nínú ìgbéyàwó láàárín àbúrò ọkọ àti ní àbúrò aya. Ká tó tẹ̀síwájú, mo ní àwọn àlejò kan níbí, àwọn ni Ọlọ́run máa lò láti yànnàná ẹ̀ fún wa lónìí. Ǹjẹ́ bàbá, ẹ bá wa kí gbogbo àwọn tó wà nínú ilé, kẹ́ dárúkọ yín fún wọn sà.
Orúkọ mi ni Wòlíì Ẹ̀wọ́lá Emmanuel Ọlátòkúnbọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri gbogbo àgbáyé. Mo gbàdúrà, ojú tẹ́ fi ń wò mí, ojú yẹn kò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ mi, etí yẹn kò ní di. A wá láti ìlú Ṣàgámù nínú ìjọ Jesus the Truth Ministry ní Sábò Ṣàgámù ní àdúgbò Tèmídire nọ́mbà 13. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ káàbọ̀ sórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ jẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé, mo fẹ́ kí ẹ pe àwọn tí ò sí nítòsí àti wọ́n wà láyìíká yín, kẹ́ ẹ sọ pé ìjíròrò ti bẹ̀rẹ̀ o, kí àwọn náà wá kán wá nǹkan fìdílé, kán gbàgbèrè, kán jókòó láti wá gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ láti orí ìtẹ́ mímọ́ wá. Bàbá, o kókó tí a fẹ́ yànnàná ẹ̀ lónìí náà ni ipa àti ìpín tí àbúrò ọkọ ń kó nínú ìgbéyàwó. Lákọ̀ọ́kọ́, ǹjẹ́ lè bá mi sọ kí ni ìtumọ̀ ìgbéyàwó gan, bàbá?
Ẹ ṣé olóòtú. Ìgbéyàwó jẹ́ ètò láti ọ̀dọ̀ Ọlọ́run. Tá a bá wo inú ìwé Genesis orí 2, tá a bá bẹ̀ láti verse 18 to 24, a rí i pé ohun tí Ọlọ́run lọ́wọ́ sí ni sà. Ìgbéyàwó ni ọkọ àti aya. Nígbà tí bàbá wa Ádámù, ó nìkan ló wà ní ìgbà náà, ṣùgbọ́n Olúwa sọ wípé ó nílò olùrànlọ́wọ́ tí yóò dàbí tirẹ̀. Ìfúndò ó ní oore ọ̀fẹ́ láti jẹ́ pé gbogbo àwọn ẹranko wọn kọjá níwájú ẹ̀, ṣùgbọ́n kò rí olùrànlọ́wọ́ kankan Bẹ́ẹ̀ ni, tó dàbí tirẹ̀.
Olùrànlọ́wọ́ tó dàbí tirẹ̀.
Ohun tó wà nínú ẹ̀ gan ó gùn díẹ̀, ṣùgbọ́n máa sọ díẹ̀ ńbẹ̀. Nígbà náà ni Olúwa wá rí pé kò rí ẹnì kankan mú fúnra rẹ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Bíbélì ní Ọlọ́run kùn ní ohun èjìká.
Ohun èjìká.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá.
Ó dẹ̀ yọ ìhà egungun rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó wá fi mọ obìnrin. Nígbà tí Ádámù rí fún rẹ̀ ló sọ̀rọ̀, ó ní obìnrin láòpẹ́ èyí. Ó ní èyí ní egungun nínú egungun mi. Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó jẹ́ nǹkan tí Ọlọ́run mọ̀ sí láàrin tọkọ-tìyàwó sà.
Ẹ ṣé bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa nínú ilé lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ gbọ́ ohun tí bàbá sọ. Wọ́n ní ìgbéyàwó lótìtọ́ àti lódodo, ó jẹ́ ohun tí Ọlọ́run lọ́wọ́ sí. Ẹ jọ̀ọ́, kí ló wá dé ohun tẹ́ pé ohun tí Ọlọ́run lọ́wọ́ sí lónìí wá ń di wàhálà, ó ń di ìdààmú, ó ń di wàhálà nínú ìgbéyàwó lónìí? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló wà níta lónìí tó yẹ pé gbọ́n mi sí omi ò tó nínú ìgbéyàwó. Àwọn kan, àwọn mìíràn tilẹ̀ wà tó yẹ pé nínú ilé ńṣe ni wọ́n ń gbé bí ìgbà tí eku àti ológbò bá ń gbé nínú ilé. Bàbá, kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Kí lẹ rò pé ó wọ́ nínú ìgbéyàwó bẹ́ẹ̀ tó fi di pé èmi ò gbọ́ tìrẹ, ìwọ ò gbọ́ tèmi? Ọ̀pọ̀ ìgbéyàwó ló dẹ̀ wà tó yẹ pé ẹjọ́ wọn wà ní kóòtù lónìí lórí pé àfẹ́tura wà ká. Tádájọ́ àtilẹ̀ tún sọ pé òkè, ẹ padà sínú ilé kẹ́ lọ wò bóyá ẹ tún lè settle things amicably láàrin ara yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà tó máa yẹ pé pàbó ló náà ló máa padà já sí. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ nínú ìgbéyàwó lónìí? Ìgbéyàwó tó yẹ pé a fi adùn àti ìfẹ́ tá fi pinlẹ̀, tó wá di àárín méjì, tọmọ ti wọ, ọmọ méjì, ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin, ẹlòmíì ọmọ mẹ́rin ti wọnú ìgbéyàwó wọn, á di pé àwọn méjèèjì túká, tí ọkọ á máa gbé lọ́tọ̀, tí ìyá máa gbé lọ́tọ̀, táwọn ọmọ á máa gbé káàkiri.
Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ mẹ́yẹn, bàbá?
Sà, olóòtú, lóòótọ́ ni ẹ sọ.
Yes, sir.
Tí a bá wo àkókò yìí, a rí pé bíi 80% ìgbéyàwó ni ò sí ní àlàáfíà. Kí ló dẹ̀ fa ni pé Sátánì tí a mọ̀ ní Èṣù, ó mọ̀ pé tí ilé bá ti dá, ìlú ó dá. Ó mọ̀ pé tí ìlú bá ti dá, orílẹ̀-èdè ó dá. Sátánì ló ṣe àwọn nǹkan yìí. Òun ló ń fi ọgbọ́n àti ète rẹ̀ tí fi ń da ìdílé rú. Iṣẹ́ èṣù ni sà. Kò sí ìgbéyàwó tó fẹ́ kí ilé òun ó dàrú. Iṣẹ́ látọwọ́ èṣù ni. Kò fẹ́ kí ìgbéyàwó kó dúró. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá, gẹ́gẹ́ bí mo tẹ́ ń sọ, tẹ́ ń gbìyànjú láti sọ fún wa ní pé ọ̀tá ni ẹni ọ̀tá òdodo wa ló ń gbìyànjú láti ẹ bá ṣùgbọ́n ẹ sà ẹ ṣe bí Bíbélì náà ló sọ wípé ẹ kọjú ìjà séṣù, yóò sì sá kúrò lọ́dọ̀ yín. Ṣé àwọn ìgbéyàwó bẹ́ẹ̀, ṣé wọn ò ní lọ́kàn láti kọjú ìjà séṣù ni, àbí kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn gangan? Kí lẹ lè sọ ní pàtó? Ṣé mọ̀ pé a ti lọ sí kókó gangan tá a fẹ́ sọ, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà nínú ìgbéyàwó lónìí, torí ẹlòmíì rò pé eré ọmọdé ni, ẹlòmíì á rò pé ẹ ń ṣèbí tí n bá ti tó ọmọdún báyìí, mo ti tójú bọ́, mo lè gbéyàwó fúnra mi. Àti ilẹ̀ ìrọ́mọ tó tẹ̀ ń sọ fún ìyá ẹ̀ pé ẹ má bá mi wí o, I'm 18 years old, so I can take care of myself, I'm meant to decide on my own. But ọ̀pọ̀lọpọ̀ asáré wọ ìgbéyàwó, bí wọ́n ṣe sáré wọlé yẹn náà máa padà jáde. Ṣá máa sọ pé irú àwọn ìgbéyàwó bẹ́ẹ̀, wọn ò kọjú ìjà séṣù ni?
Ẹ ṣé olóòtú. Níbi tẹ́ ẹ lọ yẹn, ẹ ti mú mi lọ sínú ìwé Jákọ́ọ̀bù orí 4 ẹsẹ̀ 7. Olúwa sọ nǹkan kan bẹ̀. Lóòótọ́ ló ní ẹ kọjú ìjà sí èṣù, ó ní yóò sì sá fún yín, ṣùgbọ́n sọ gbólóhùn kan pé ẹ tẹríba fún èmi Ọlọ́run. Téèyàn ò bá ti tẹríba fún Ọlọ́run, kí náà ní tẹríba yẹn? Ẹni téèyàn bá bẹ̀rù, ó nìyẹn máa ń pa òfin ẹ̀ mọ́. Ìgbéyàwó tí ò bá ti ní Jésù, á dàrú sà. Ẹ tí ò bá ti tẹríba fọlọ́run kò lè kọjú ìjà sí èṣù sà.
Ẹ ṣé bàbá. Ní kíákíá, a fẹ́ lọ sínú kókó náà. Kí lẹ lè sọ nípa ipa tí àbúrò ọkọ máa ń kó nínú ìgbéyàwó lónìí? Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, ẹlòmíràn nínú àwọn ọmọbìnrin tó tiẹ̀ wá ń ta wọn láwọn ò fẹ́ bẹ́ bí ọkọ o, àwọn ò fẹ́ bá ẹbí ọkọ kankan lé, àbí àwọn ò tiẹ̀ fẹ́ káàbúrò ọkọ kan kó gbé lọ́dọ̀ àwọn, tó dẹ̀ pé bóyá ọmọ bóyá méjì náà ni wọ́n lọ́wọ́ ìyá wọn, ọkọ yẹn àti àbúrò ẹ̀ tí òun àti wọn jọ wà, tóun àti ẹ̀jọ wà. Nígbà tó wá gbéyàwó tán, àwọn ìyàwó á máa sọ pé òun ò fẹ́ rábúrò ọkọ òun nínú ilé. Ṣe mọ̀ pé irú ìgbéyàwó bẹ́ẹ̀, gbọ́n mi sí omi ò tó á máa ṣẹlẹ̀ nínú ilé yẹn? Kí lẹ lè sọ sí yẹn sà?
Sà, ìrírí ni sà. Ìrírí tí wọ́n rí ní ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé òun ò fẹ́ kí àbúrò ọkọ kankan kó bá wọn gbé, torí ọ̀pọ̀ àbúrò ọkọ ló jẹ́ pé ohun tó rí àti tí ò rí ló máa máa gbé bá màmá tàbí bàbá nílé pé ẹ bá wo ẹ̀gbọ́n mi o, ọmọ tí dẹrú ìyàwó ẹ. Òfin àtọwọ́bọ́wọ́, òfin ló máa máa kà pé ẹ wá wo ẹ̀gbọ́n mi o, ẹ wá wo bó ṣe ń ṣe o, ọmọ tí ń báyàwó ẹ̀ ṣe nǹkan kan. Àwọn náà torí pé àwọn màmá yẹn, bàbá yẹn, wọ́n ti àwọn náà ti wọ́n ti òfin àtọwọ́dọ́wọ́ yẹn, àwọn náà tí wọ́n ti gbèrú. Bẹ́ẹ̀ ni, torí Bíbélì ò fi ìdí ẹ̀ múlẹ̀ pé kí ọkùnrin kó má ràn ìyàwó ẹ̀ lọ́wọ́ sà. Torí pé ó ní ìkan náà jọ ni wá, bó sọ níbi tí mo sọ lẹ́ẹ̀kan nínú Genesis, ìkan náà kò sí sọ kó tó pé kí ọkùnrin kó má ràn ìyàwó ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n àbúrò ọkọ tí ò bá ní òye, gẹ́gẹ́ bí nǹkan tá a fẹ́ gbéyàwó lónìí, á da ìdílé yẹn rú. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ míì wọn ò kì í fẹ́ kí àbúrò ọkọ kó wá bá wọn gbé, kó má bàa máa lọ sọ nǹkan tí ó rí àti tí kò rí.
Ọ̀dà bàbá, ẹ ṣé. Ṣé ohun tẹ́ ń gbìyànjú láti sọ fún gbogbo àwọn tó ń wò wá nílé ni wípé ká mú àwọn ìyàwó lé o, kí wọ́n má fọwọ́ sí i, kí wọ́n má fàyè gba àbúrò ọkọ wọn láti gbé pẹ̀lú wọn sà?
No sir, olótù, ohun tó dáa ní ìfẹ́. Ó dáa ṣé ìrànlọ́wọ́ pọ̀ ń bẹ́ẹ̀. Téèyàn bá bá ìgbà míì wà, ẹni tó jọkọ gan ó lè mọ̀ sí ilé, àgbèrò kí nǹkan burúkú ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ìṣẹ́ rí pé ilé face me and face you ò wọ́pọ̀ mọ́, ẹ̀ flat ló wọ́pọ̀.
Ló pọ̀ jù báyìí.
Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹnìkan ló máa ràn án lọ́wọ́.
Lọ́wọ́.
Nígbà tí ò bá sọ́kàn lé, tí ò sí olùrànlọ́wọ́, ẹ̀mí lè bọ́ sísà. No, èmi ò fọwọ́ sí pé kí obìnrin kó máa lá o àbúrò ọkọ rẹ̀. Ohun tó dáa ni kí àbúrò ọkọ kó ní orí ọ̀fẹ́ láti wẹ́gbọ́n rẹ̀ wá nígbà tó bá wù, tàbí èyí tó bá yẹ pé ó fẹ́ bá gbé fún ìgbà díẹ̀ Torí kì í ṣe gbogbo ìgbà, nígbà tó bá yá, òun náà máa dá wà ní àyè tiẹ̀.
Sáà díẹ̀. dá wà láyé Tiẹ̀.
Bẹ́ẹ̀ even mo tiẹ̀ ti rí ìrírí kan tó fi jẹ́ pé gbogbo nǹkan láyé yìí, èèyàn gbọ́dọ̀ ní wàsà. Bẹ́ẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ ní wà. Màmá kan, ó lọ́mọ ti fowó ránṣẹ́ ti pẹ́. Ó wá ní pé dájúdájú ìyàwó rẹ̀ ó ní ó máa wà nídìí ọ̀rọ̀ yẹn tí ó jẹ́ kó fowó ránṣẹ́, pé torí pé ọmọ òun ò jẹ́ bẹ́ẹ̀, láìdẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀.
tí ó jẹ́ kó fowó ránṣẹ́ sóhun. níṣẹ́ Lọ́wọ́ ẹ̀.
Ìyá wa gbéra, ó di ìlú Èkó wá ń bí. Nígbà tó débẹ̀, ó wọlé, ó ti múra dání pé n tó bá gbà làwọn fún pẹ̀lú ìyàwó. Kí mo sọ nípa ìwà ni pé ó dáa kí obìnrin ní ìwà sà.
Obìnrin níwà.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀tọ̀ ní ìwà tí obìnrin mú lọ lé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn wá tẹ́ wà nínú iléeṣẹ́ ń gbọ́ wa báyìí o.
Ìgbà tí màmá ẹ̀ wá dé, obìnrin yìí wá rí i pé kò mọ̀ sí ọbẹ̀ ńlẹ̀. Ah, ṣé mánéjì tẹ́mi àtọkọ mi mánéjì ṣé náà látò fìyà tó wá láti ìlú òkè Fi pàyà.
kí a tún wá máa fi bí pàyà.
Ó wá bọ́ síta, ó lọ gba àwọn sà, ó gba àwọn ẹja, ó gba àwọn nǹkan ọbẹ̀, ó wá ṣe oúnjẹ yẹn, ó gbé fún màmá. Màmá ń jẹ́ lọ́wọ́ ni ọmọ rẹ̀ wọlé dé. Bó ṣe wọlé tó kí màmá tán, ó wá wọnú lílọ bá ìyàwó ẹ̀. Ó wá ẹ mọ̀ ẹni tí ó fẹ́, ẹni tó fẹ́ ṣe nǹkan burúkú, ìyá yẹn wá mú etí, ó fi de ara ìgànnà.
Ẹni pé ó ń tẹ́tí sí gbogbo ohun tí wọ́n ń sọ nínú ilé.
Ó ń tẹ́tí. Bẹ́ẹ̀ ni olóòtú, bó ṣe ń tẹ́tí, ohun tí ọmọ ẹ̀ sọ fún ìyàwó ẹ̀ ni pé níbo ló ti rówó
tó fi sóúnjẹ tó tó báyìí fún ìyá mi?
Tó fi sóúnjẹ, níbo ló ti rówó tó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan? Ah, ọmọ etí ẹ̀pọ̀ lọ gbà wọ́n, ó ní, mo lọ gbà wọ́n ni o. Ebi ọ̀gbọ́dọ̀ máa pa wá kébi ó tó máa pa màmá.
Màmá.
Ó ní màmá ẹ̀ gbọ́ pé ah, àṣé èèyàn gidi lóbìnrin.
gbọ́ Lóbìnrin yìí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa nílé, ìjíròrò lètò, ètò ìjíròrò. Ẹ wo báyìí, ẹ wo bí àwọn bàbá ṣe ń yànnàná. Ìyẹn ni pé obìnrin tó bá dára tí ò bá níwà, asán bá ń sá ni. Ẹ wo orú ìhà tí ọmọbìnrin kọ sí ìyá ọkọ ẹ̀, despite pé ìyá ọkọ ẹ̀ wá láti wá ṣe jàǹbá. Ẹ wo, ká tó tẹ̀síwájú, ẹ já lọ sílé agbára. Ẹ ti mọ̀ pé àwọn kan ló ń jẹ́ ká máa dábí ẹdun tá máa rọ̀ bí òwe. Àwọn náà ní Wisdom Yard Nigeria Limited tí wọ́n ṣe Nọ̀pá Bitter, Nọ̀pá Abaku, Nọ̀pá Blood Tonic. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ wo ohun táǹtà, ká lọ gbọ́ ìpolówó ọjà. À ń padà bọ̀.
Sweetheart, I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of power.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ìjíròrò ètò, ètò ní ìjíròrò. Àwọn bàbá wa wòlíì Ẹ̀wọ́lá Emmanuel láti ìlú Ṣàgámù, àwọn ni wọ́n ti máa yànnàná ipa tí àbúrò ọkọ ń kó nínú ìgbéyàwó lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àbúrò ọkọ ló ti dá lérú, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó lé náà ló ti fi ọwọ́ ara rẹ̀ pín ọkọ àti àbúrò rẹ̀ níyà lórí ohun tí wọn ò rí. Bàbá, ẹ mọ ohun tó mú ọ̀rọ̀ yìí jáde sà, ká tó tẹ̀síwájú, torí àwọ̀rọ̀ ọjọ́ mùsùlùkùn. Ìránṣẹ́ kan ló pè mí, ọmọkùnrin kan ló pè mí, torí ó mọ̀ pé mo máa ń ṣe marriage counseling. Ó wá pè mí ní, "Ẹ̀sà daddy, ẹ gbà mí." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní church tóun ti ṣègbéyàwó, ó ní bàbá pásítọ̀ tó ṣègbéyàwó fáwọn, ó ní bó ṣe ń so wọ́n papọ̀ ló wá sọ fóun pé ẹ wá o, lójú gbogbo ìjọ ló ti announce pé lágbájá Daniel tí ò sọ́ọ̀rì mo ti dárúkọ pé òun ti níyàwó o, pé torí náà ńkọ́, àbúrò tó bá ń gbé lọ́dọ̀ wọn o, kan ṣe gáfárà kan wá bígbà. So ńgbà tó di ọjọ́ kẹta tí wọ́n tí ìyàwó délé lọ́jọ́ kẹta nídàájí láago bíi 5, oníṣe yìí níyàwó jí onídàájí ibi táwọn ti jọ ń sọ̀rọ̀, ló sọ pé ṣo rántí nǹkan tí bàbá sọ? Ló bá ní a tí pásítọ̀ sọ. Kí ni pásítọ̀ sọ? Ló sọ pé àbúrò tó bá ń gbé lọ́dọ̀ yín nǹkan pé kí wọ́n yàgò. Ló wà ní smelling talking lọ̀rọ̀ yẹn o. Pásítọ̀ yẹn kọ́ ló máa kọ́ òun bí òun ṣe máa tó léwu. Apọ̀sibọ́sí ìwọ náà mọ̀ pé orí àbúrò mi kó tó fẹ́ mi, ó dẹ̀ gbà á. Tó o bá gbà, ò ní sọ pé ò fẹ́ fẹ́ mi, ó dẹ̀ mọ̀ pọ́dọ̀ mi ló ń gbé. Ọ̀rọ̀ yẹn ṣáà di wàhálà tó di iṣu àtàyànyàn. Lẹ́yìn òrẹ̀yìn ìgbéyàwó yẹn fẹ́ẹ̀ túká tán, ṣùgbọ́n ọmọkùnrin yìí fi orí ọ̀fẹ́ Ọlọ́run tó n tó wá ya ọmọkùnrin yìí lẹ́nu ni wípé nígbà tí ọmọ pásítọ̀ yẹn obìnrin máa fẹ́ ọkọ, àbúrò rẹ̀ mẹ́ta obìnrin míì Ló kó tẹ̀lé ẹ̀gbọ́n ọmọ yẹn lọ sí ibi tí wọ́n ń gbé. Ẹni tó sọ fún ẹni tí bí pé àbúrò tí ẹ òun ti fẹ́yàwó o, kí àbúrò ṣe gáfárà. Bàbá, kí lẹ lè sọ sí irú nǹkan? Torí ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀ ló ń dàgbéyàwó rú lónìí. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ dẹ̀ máa ń wà nínú àwọn obìnrin tí wọ́n máa gbé wọ̀sà. Dádì, kí lẹ lè sọ sírú àwọn yẹn sà?
Ẹ ṣé, olóòtú. Ó dáa kéèyàn máa gbọ́ àgbọ́yé ọ̀rọ̀. Ọmọbìnrin yẹn, ìyàwó yẹn, kò gbọ́ àgbọ́yé ọ̀rọ̀.
Gbọ́ àgbọ́yé ọ̀rọ̀.
Àwọn Yorùbá ní ọ̀rọ̀ ní akọ.
Ó ní òbí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe bàbá.
Ohun tí bàbá yẹn sọ, ìyẹn olùṣọ́ àgùntàn yẹn, pé ẹ gáfárà yẹn, kò ṣe kí gáfárà pé ẹ kò gbọ́dọ̀ bá yín gbé o, ẹ gbọ́dọ̀ sàkó nílé o. Gígáfárà yẹn ni pé ẹ fún ọ láàyè.
Láàyè.
Bẹ́ẹ̀ ni, ẹ kì í ṣe pé ẹ lé kúrò nílé bọ̀ torí pé kò gbàgbọ́ yé.
Nínú ilé. Ó ní ìyàwó yẹn dúró ń do pé kó jáde dandan o, tó di wàhálà tó bẹ̀gẹ́, tó yẹ pé àbúrò yẹn gan náà rí nínú attitude ìyàwó òun tọmọkùnrin yẹn fi kó lẹ́ngbà tí ò yẹ kó kúrò nílé.
Jáde. Ẹ mọ̀ pé kó tó di pé ó marry, àbúrò mi ó fẹ́ràn ẹgbẹ́ débi pé a máa jókòó lẹ́sẹ̀, a máa fà á létí, a máa jókòó bí wàá jókòó sí bọ̀. Tíyàwó bá ti dé, orí ọ̀fẹ́ yìí ò lè yọ mọ́.
Yọ mọ́.
Bẹ́ẹ̀ ni, ohun tí yẹn ń sọ nìyẹn pé ẹ gáfárà o, torí pé ó ti ya, but nǹkan tó ń rò ní pé ẹ lé wọn jáde.
Ẹ lé wọn jáde.
Àìní àgbọ́yé dáadáa ni.
Bàbá, irú pásítọ̀ yẹn náà tọmọ tiẹ̀ wá ṣèyàwó, tó kọ́ àwọn ọmọbìnrin mẹ́ta tì lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ńkọ́, kó lọ máa gbé lọ́dọ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ ìyàwó?
Ó dára, ó dára, ó dára, torí gẹ́gẹ́ bíbi tá a ti mú ọ̀rọ̀ wá pé ipa tí àbúrò tó ń kó nínú ìgbéyàwó. Ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ síbi tẹ́ ti pé ọ̀rọ̀ sà nípa bí ìgbéyàwó ṣe ń dàrú. Ǹjẹ́ mọ̀ wípé àwọn nǹkan kan wà tí èèyàn bá tètè wá solution sí, á tètè problem yẹn á tètè solve.
Á tètè solve, á tètè níyanjú.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé ó ti burẹ̀kẹ́. Ṣẹ́wárí àbúrò ọkọ, kó tó lè ní ìlépa gidi, kó tó lè kópa gidi, á jẹ́ àbúrò ọkọ tó jẹ́ wípé ó rí ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀.
Bí ẹ̀gbọ́n tirẹ̀.
Torí pé jẹ́ ara kan, egungun kan. Á rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ nígbà torí lóòótọ́ kò dá kíjà máa ṣẹlẹ̀ láàrin tọkọ àti ìyàwó.
Ìyàwó.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n à ń pè kéèké ní èdè àìyedè.
Èdè àìyedè, bẹ́ẹ̀ ni, a ti treat ẹ̀ náà sẹ́yìn, èdè àìyedè, misunderstanding in marriage.
Yes, ìyẹn ò lè mọ̀ sí. Kí ló dé fa ni pé ẹ rí i pé nínú gbogbo ẹ̀yà ara tá a níyì, ohun tí máa ń bára wọn jà ní eyín àtàwọn.
Àwọn àtẹ̀yìn.
Kí ló dé fa ni pé wọ́n close, wọ́n súnmọ́ra wọn.
Wọ́n súnmọ́ra wọn.
Ìyàwó àtọkọ kò lè mọ̀ sí gbólóhùn asọ̀. Bẹ́ẹ̀, ṣùgbọ́n tí àbúrò ọkọ bá wà nítòsí, ara ipa tó máa kó tẹ́ pé ẹnìkan kò tiẹ̀ ní gbọ́ sí tán parí A wá pé ẹ̀gbọ́n mi, nǹkan tó dẹ̀ ṣe yín ò tí ì tó nǹkan tí ẹ̀ ń bá wọn fà yẹn o.
tẹ̀ ní mọ̀ sí. fa Wàhálà sí.
Mo fẹ́ kẹ́ mọ rí ìyàwó gẹ́gẹ́ bí ara yín o.
bí ara yín.
Tẹ́ bá ti lè gún ìyàwó nìkan, ara yín lẹ gún nìkan ò ṣe ti gbàgbé tí bẹ́ẹ̀ sọ.
Gbogbo ẹ ẹyẹ yẹn wọn dẹ́wọ̀n wà nínú ilé ìjíròrò lè tó ẹ rí pé àwọn bàbá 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 mo bàbá láìkì yín o, wọ́n ní alábùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà nítorí tó fọgbọ́n ṣe ẹ fọgbọ́n ṣe. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ báyìí nísìn, ó ń fún àwọn ìyàwó lé lágbára o, torí ọ̀pọ̀lọpọ̀ ni ó máa wo ètò yìí tó máa ní bàbá yẹn ti sọ wípé nǹkan ṣe gáfárà fún wa náà lóòótọ́, torí pé ara kan náà ni wá kinní kan. Bàtà àwọn àbúrò ọkọ kan wà tó yẹ pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, èmi ní sùúrù, ó kàn máa máa wò yín ran ni, ó máa ṣe gbá ni dé pé ọ̀pọ̀lọpọ̀ bàbá, ètò yìí a lè treat matter ìtàn lónìí sáà, a lè treat matter ìtàn lónìí, torí àwọn tí mò ń rí pẹ̀lú àwọn experience táwọn èèyàn mú wá fún mi sà, ó lágbára ju bá ṣe ń sọ ìlọ sà. Torí ọ̀pọ̀ ṣẹ́ tí ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà tó yẹ pé àdúrà tán máa ń gbà ní pé táwọn bá máa fẹ́ ọkọ wọn, kí ìyá ọkọ wọn ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Kí la fẹ́ sọ sírú àwọn yẹn? Ká má ṣe wá sọ pé àbúrò ọkọ sà, wọ́n máa máa rí àbúrò ọkọ yẹn ní retreat ni. Bàbá, kí la fẹ́ sọ sí yẹn sà?
Ṣe rí, ó yẹ kí gbogbo èèyàn mọ̀, that is why ó dáa kí èèyàn mọ ọ̀rọ̀ Ọlọ́run sà. Ó sọ̀rọ̀ kan nínú ìwé Galatians chapter 6 verse 7, ó ní ohun tó ń kálukú bá gbìn Ló máa ká.
ló máa ká.
Bẹ́ẹ̀ ẹni tó jẹ́ ìyàwó lónìí kó náà rántí pé òun bọ̀ wá di
Kábíyèsí Ọlọ́run. ìyá ọkọ lọ́la ṣe.
Torí òṣùwọ̀n
tá a bá fi wọ̀n
fún ọmọnìkejì, wọ́n á fi wọ̀n fún wa náà padà. Tẹ bá rí ìyàwó tó ní nǹkan yìí lọ́kàn pé mi náà ń bọ̀ wá di grandma, kò ní Ṣe ìyá ọkọ ẹ̀ níṣekúṣe.
Níṣekúṣe.
Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ tí wípé mi náà máa bímọkùnrin, pé ọmọkùnrin tí ń bá bí òun náà máa ní ìyàwó lọ́la.
ní ìyàwó lọ́la.
Nǹkan tí mo ṣe yìí ó mọ̀ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò ní fẹ́ lé àbúrò ọkọ ẹ̀ jáde.
Jáde nínú ilé, torí òun náà ò ní gbàdúrà kípínyà dé láàárín àwọn ọmọ tó ń bá bí.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo èèyàn yẹn wa, ìjíròrò lètò, ètò ní ìjíròrò, kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Bàbá wa wòlíì Ẹ̀wọ́lá, adúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ajẹ́ yín. Ǹjẹ́ bàbá pè yín lọ́jọ́ mi, ṣe ṣetán láti jẹ́ wa sà?
Ah, olóòtú, mo ṣe tán.
Ọ̀dà, ẹ ṣé gan.
Kò sígbà tí a pè wá nípa oore ọ̀fẹ́ Ọlọ́run láti jẹ́ yín.
Ẹ ṣé. Ẹ jọ, ẹ bá wa fún àwọn tí ó ń wò wá nílé nímọ̀ràn kan ṣo ká tó máa lọ.
Gbogbo àwa tí à ń wò mí nílé, ìmọ̀ràn tí máa fẹ́ fún wa náà ni òfin tí Jésù mú wá. Wọ́n béèrè lọ́wọ́ Jésù pé èwo ni òfin ńlá nínú òfin? Ó wá sọ wípé méjì ni o. Ó ní àkọ́kọ́, ó ní gbogbo agbára rẹ, gbogbo tó ní, ó ní fi fẹ́ràn Ọlọ́run. Ó lè kejì dàbí rẹ̀, ó ní fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ.
rẹ
Ẹ rí i pé àkọ́kọ́ nínú ìwé Galatia chapter 5, nígbà tó débì kan tó fẹ́ sọ nípa èso ẹ̀mí, ìfẹ́ ló kọ́kọ́ sọ.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ti ní, tí ìfẹ́ bá ti wà, ìfẹ́ máa ń bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Tí ìyàwó nífẹ̀ẹ́ àbúrò ọkọ, tábúrò ọkọ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, tó nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, kò ní sí gbọ́n mi sí omi ò Ìfẹ́ ní kókó.
Ọkọ nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀. gbọ́n mi sí omi ò tó. Ẹ Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ jẹ́ ká wá ìfẹ́ rí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ ti gbọ́ báyìí pé ìfẹ́ ni àkọjá òfin. Bó o bá nífẹ̀ẹ́ rẹ̀, tó nífẹ̀ẹ́ Ọlọ́run, o nífẹ̀ẹ́ ọkọ rẹ̀, bó o ṣe nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ náà ló yẹ kó o fẹ́ràn àwọn àbúrò rẹ̀, bó o ṣe nífẹ̀ẹ́ aya rẹ̀ ló yẹ kó o fẹ́ràn gbogbo ẹbí aya rẹ̀. Yẹn ni pé ìfẹ́ làkọjá òfin. Ìjíròrò ètò ní ìjíròrò. Lágbára Ọlọ́run, ẹ̀yin lá máa bá àwa lẹ́sìn máa rí. Etí tẹ́ máa fi wò wá, etí tẹ́ máa fi gbọ́ wá, etí yẹn ò ní di. Ojú tẹ́ máa fi wò wá, ojú yẹn ò ní fọ́. Láyọ̀ àti àlàáfíà, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ káfíńrè pàdé o.